Ayé wa tòrò, ayé wa tòrò.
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 Ayé wa tòrò, ẹ bá mi ṣàmì.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ayé wa tòrò lónìí yìí o.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ọdún tá a wà yìí, ire ni.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè.
Gorí afẹ́fẹ́ nìkan ní Kaftan Television. Pele nípele lẹ́tọ̀ yìí pín sí. Ẹ máa wò ó. Ẹ máa wòran wá. Ẹ jẹ́ ká ṣàmì àdúrà o. Ká má ṣe ká wọlé rí sọkún. Ká má wá kísà kẹ́yìn aṣọ o. Ayé wa tòrò, ayé wa tòrò. Ayé wa tòrò kó ládùn. Ayé wa tòrò, ayé wa tòrò. Ayé wa tòrò, ayé wa tòrò. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tó fún wa lórí ọ̀fẹ́ àtàǹfààní láti wà olórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Gbogbo ẹ̀yin èèyàn ìlú tí ń wòran wa lóde àgbàlá ayé, lábẹ́ ọ̀run, lábẹ́ oòrùn, níbi gbogbo tá ti ń sọ Yorùbá káàkiri, mo kí yín, ẹ kú kàlẹ́ o. Ẹ má gbàgbé lọ́sẹ̀ tó kọjá bí a ti ń dágbére lórí ètò tàǹkàbànà ètò ńkọ́lẹ̀ ni mò ń wí pé bólúwa bá fẹ́, àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo ọkàn tí wọ́n rìn ètò yìí, àtúnjọ máa gbádùn ara wa. A ti dé lónìí bí ìṣe wa o. Olùdarí ti sọ wa lọ, ó ti sọ wa bọ̀ sórí ètò náà. Mo kí yín, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ̀ níbi gbogbo tí a ti ń láǹfààní àti máa wòran ètò Ayétòrò. Ayé wa yóò tòrò, yóò sì dùn mí ní jọjọ lọ́la Ẹlẹ́dàá. Ó dáa, ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ètò lónìí bí ìṣe wa. Ẹ mọ̀ pé abala lóníranran níbẹ̀ lórí ètò yìí nípele nípele. Abala àkọ́kọ́ ẹni abala tá a pè ní abala ìlera wa, níbi tí dókítà onímọ̀ ṣègùn ìbò títí ń dá wa lẹ́kọ̀ọ́ nígbà gbogbo. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ lọ́sẹ̀ tó kọjá, àwọn àtẹ̀jíṣẹ́ tó lórúkọ tó sì ní ìlú, á kà gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín jáde lónìí. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn ò ní bàjẹ́, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Ó dáa, kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpà ọ̀pọ̀lọ́ lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ọ̀gá wa níkànnì yìí, lórúkọ ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olótùú ètò yìí, lórúkọ Fubara Dédé ọlọ́bọ́tìnì tí ń ta rèmi ní sátẹ́gùn, lórúkọ àwọn bàbá tó dì lóru dìgbàròmọ́ lóde lọ́hùn, lórúkọ gbogbo wọn, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akérèdọ́lù, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo ara lé o. Èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ agbádé gẹṣin orí adé nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbọ́ngbọ́n yóò kàn sí ètò lónìí, iyọ̀ yóò dùn dáadáa. Ó dáa, kó tó di pé a bẹ̀rẹ̀ ètò ọ̀hún lóní kùnkùndùn, ẹja dókè lọ́nà náà kí n sẹ́mi mu ká fẹsẹ̀ rájò ńgbà ń bá padà dé, ètò yóò bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀wù. Mò ń bọ̀ o.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin alára wa níbi gbogbo tí a ti ń wòran ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ̀dá abala ìlera wa tí a ti ń pàdé dókítà náà ní aráìwọ̀ yìí. Ẹ má gbàgbé o, ìpolówó ọjà ní àgúnmu òwò. Kí lẹ gbégún wọ́ tí ẹ fẹ́ kí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáyé lábẹ́ ọ̀run, àwọn àfitónilétí pàtàkì tí ẹ fẹ́ kí gbogbo ayé ó gbọ́. Nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín yìí lẹ́fẹ̀ẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ̀yin tẹ́ ń pè tí ètò bá ti ń lọ lọ́wọ́, ẹ ní bínú ni. Mo nígbàgbọ́ wípé àwọn èèyàn tuntun tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ, àwọn ní ń pè sórí ètò yìí, torí ẹ pé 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 ẹ ṣe wá wò pa àní gbé Ẹ̀bí wa kọ́. Wọ́n ní ìdálò níṣèlú bí egúngún bó ti ń gbowó òdebi kan ni wọ́n ní atọ́kùn tí ń gba ti ibòmíì. Àìgbé ìpè lórí ètò yìí, bí ẹ ti ń pè gbogbo rẹ̀ mò ń rí etí inú náà ní ejò ń lò. Ẹ kàn ṣe kinní kan kẹ́ ẹ tó pè mí fún polówó ọjà, ìkéde àti polongo. Ẹ jẹ́ n parí ètò yìí. Tí n bá ti wá parí ètò tán, ẹ láǹfààní àti bá mi sọ lẹ́yìn ètò. Ṣùgbọ́n bí ètò bá ti ń lọ lọ́wọ́, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Bí ẹ bá ní ohunkóhun tó fẹ́ béèrè lọ́wọ́ dókítà, ẹ o dókítà ó dáhùn gbogbo àwọn àbéèrè yín pátá láìkú ọ̀kan ṣoṣo. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ̀wọ̀n MC, master of ceremony níbi ìnáwó yín, nọ́mbà yìí lẹ́fẹ̀ẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp lẹ́yìn ètò. Àjọṣepọ̀ tí mẹ́lá ni wò ní bàjẹ́ o. Ẹ jẹ́ máa kí dókítà wa káàbọ̀ lónìí. Àwọn ni Dókítà Olúbùsáyọ̀ Mo dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kí gbogbo àgbáyé tí ń wò wá lórí ètò yìí.
Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wo ètò yìí, a tún ti dé bá a ṣe ń dé. Kò lè sọ́jọ́ tá a máa wá náà tí kò ní ṣe nǹkan tó máa ṣe àǹfààní fún gbogbo wa la máa mú dé.
Lápẹ̀kẹ́lù.
So a tún ti mú nǹkan tó máa ṣe àǹfààní fún gbogbo wa wálé.
Ó gidi ọ̀rọ̀ ni tí ó ṣàǹfààní fáráàlú látúnpẹ̀kẹ́lù lónìí. Ó dáa, níbo là ń lọ rè bí èdè Òjèṣà kíbi omi lọ rèé. Ọgbẹ́ inú ńlá fẹ́ wò lónìí, àìsàn ọgbẹ́ inú tí àwọn onígẹ̀ẹ́sì tẹ́ ń pè ní ọ́sà. Ntẹ̀yìn ọba mọ̀ ó ṣàgbà ẹni, ṣùgbọ́n ẹ̀kọ́ ní yọrí sí ìmọ̀, ìmọ̀ ní sì ń tan ìmọ́lẹ̀ sínú ayé ẹni. Wọ́n ní ẹni bá mojú Ògún là ń jẹ́ òpó bìnírè, ẹni bá mojú ọ̀nà là ń jẹ́ òtọ́. Ńlá ṣe lọ ké sí dókítà láti wá ṣàlàyé ọgbẹ́ ẹnu fún wa. Dókítà wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé, olóòtú.
Bá a bá ń sọ nípa ọgbẹ́ ẹnu tí àwọn onígẹ̀ẹ́sì ti ń pè ní ọ́sà, àlàyé mi lè fẹ́ kí gbogbo ọkàn tí wòran ètò yìí kí wọ́n mọ̀ nípa rẹ̀.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí èdè Yorùbá bá túmọ̀ ọ̀rọ̀, wọ́n máa ń sọ ìtumọ̀ ẹ̀. Ọ́sà, a ní ọgbẹ́ inú, ọgbẹ́ tó wà ní inú.
Ní inú.
Ni lédè òyìnbó, òótọ́ tó wà ní pé tá a bá ti ní ọ́sà, ọ́sà, ọgbẹ́ ló túmọ̀ sí. Kì í ṣe inú nìkan ni ọ́sà lè wà. Béèyàn légbò lẹ́sẹ̀ gan, dókítà ní ọ́sà ni. Ọgbẹ́, egbò, ọ́sà ni. Ṣùgbọ́n ilé tá à ń sọ, Yorùbá ti sọ fún wa tán, ó ní tìǹú.
Ọgbẹ́ inú.
Bẹ́ẹ̀ ni. Tá a bá jẹun, á gba ẹnu, á gba ọ̀fun tá a pè ní esophagus, á wá bọ́ sí stomach. Láti stomach á lọ ìfun. Ìfun wa tún pín sí méjì. A máa ń pè kan ní small intestine, à ń pè kan ní large intestine. Tí ọgbẹ́ inú bá ṣẹlẹ̀, stomach àti apá kìíní intestine, ìfun, ni ó máa ń wà.
Ṣé agbẹ̀dù kan ní ń pè stomach òun?
Ẹ̀hẹ̀n, agbẹ̀dù.
Tá à ń jẹun sí.
Tí oúnjẹ tá a bá kọ́ tá a sinmi sí.
Agbẹ̀dù nù.
Abẹ́ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, bọ́lọ́run ṣe ṣẹ̀dá wa, stomach tẹ́ ẹ pé lágbẹ̀ǹdù yẹn, ó máa ń produce acid.
Fúnra rẹ̀.
Acid yẹn wà nínú nǹkan tó máa ń yí oúnjẹ tá à ń jẹ padà. A ṣiṣẹ́ lórí àwọn enzyme kan tá a yí padà. Torí ẹ̀ ni pé tá a bá jẹ iyán, iyán kò wúlò fún ara wa. Ìgbà tí ara wa bá ti pín sí kéékèèké tó da glucose ni ó ṣẹ̀ṣẹ̀ wúlò. So láti stomach ni àwọn kẹ́míkà tí acid á ṣiṣẹ́ lé lórí, tá bẹ̀rẹ̀ sí gé sí kéékèèké, tá lọ ìfun, tá tún gé sí kéékèèké. Eléyìí tó wúlò tara á lò ó, eléyìí tí ò wúlò tá lọ ìsàlẹ̀.
Tá a lọ ṣe Ìgbọ̀nsẹ̀ dànù.
ṣe ìgbọ̀nsẹ̀ dànù.
So ara wa, ó ń produce acid.
Ṣé agbẹ̀dùn gan ní produce acid?
Bẹ́ẹ̀ ni. So tó bá ti wá produce ẹ̀, ṣùgbọ́n bọ́lọ́run ṣe ṣe náà, kò ní pọ̀ jù. Àwọn nǹkan tí ò ní jẹ́ kí ó lágbára, Ọlọ́run ti ṣe síbẹ̀. So tá a pè ní ká máa neutralize ẹ̀. Ṣùgbọ́n tí wàhálà bá ṣẹlẹ̀, tí kò neutralize nǹkan tó yẹ kó neutralize, tí ò ní jẹ́ kí acid yẹn ní agbára, tí ò bá sí ọ̀ tí ò bá tó mọ́, tá a bá da acid síbì kan, kí ló máa ṣẹlẹ̀?
Ibi wọn máa jẹ ni.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwa da ọgbẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọgbẹ́ inú nìyẹn.
nínú ọgbẹ́ Inú nù.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ṣe àlàyé yín gbọ́, dókítà wa, ẹ nínú àgọ́ ara wa, àwọn èròjà kan bẹ́nu àgọ́ ara tí ń gba agbára lọ́wọ́ ásíìdì tí ò ní jẹ́ kó lè ṣe ní jàǹbá nínú lọ́hùn.
ká neutralize ẹ̀ ní inú Àgbẹ̀ǹdùn yẹn náà.
Pé tí àwọn èròjà wọn ò bá ti fi bẹ́ẹ̀ sí ní àgọ́ ara mọ́, ó dà.
Tíṣẹ́ wọn ò pé.
Tíṣẹ́ wọn ò pé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n béèrè báyìí, kí lẹ rò pé ó lè fà á tírú èròjà wọn tó ń gba agbára púpọ̀ lọ́wọ́ ásíìdì, kí lẹ rò pé ó lè fà á tó lè tí èròjà wọn tí ò fi ní pé àbí tí ò fi ní ṣiṣẹ́ dáadáa mọ́, kí ló lè fà á?
Àwọn kan náà tó wá ń fa ulcer nìyẹn. Ìkíní, kòkòrò kan wà tá à ń pè ní H. pylori.
Kòkòrò ní ń jẹ́ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
H. pylori.
Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ bí ìdá 70, that's 80, àwọn tí ó ní
Ìdá 70, 70%.
Ok, 80.
80, 80.
That would be 80. Bí ìdá 80 nínú àwọn èèyàn tó ní ulcer, kòkòrò máa ń wà nínú wọn.
Kí ló wá máa ń fa kòkòrò ń?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a mọ̀, ṣùgbọ́n àwa mọ̀ pé ẹni tó bá ti ní H. pylori, òun ní ulcer.
Ń o.
So H. pylori wà nínú nǹkan tó ń da balance yẹn rú.
Kòkòrò ní.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, a ti ń gbọ́ àwọn àlàyé kan tó ti ṣe fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé àwọn aràn kan ní ń jẹun nínú ìfun, pé tí aràn ò bá ti róúnjẹ jẹ nínú ìfun ni ó máa jẹ ìfun, Ni ó máa ń fa ọgbẹ́ inú.
Irọ́ nìyẹn. Ló máa No.
Ṣé kìí ṣe aràn lẹ pè ń kòkòrò yìí?
Ah, no. No, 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 no.
Kódà irú aràn òun, kí ló wá dénú ìfun tí yóò máa fi jẹ ìfun?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe pé ó jẹ́ ìfun báyìí. Ó jẹ́ kí nǹkan tí ò ní jẹ́ kí acid lágbára, ó mú kúrò ní nǹkan tó yẹ kó neutralize acid.
O. O.
Tẹ bá rántí àwọn tó ṣe chemistry ọmọdé kékeré, wọ́n á ní acid tó bá fi alkali àbí base sí, á neutralize ẹ̀. So bọ́lọ́run ṣe ṣe básìdì yẹn ṣe wà, Ọlọ́run tó ti ṣètò nǹkan tá neutralize ẹ̀ nínú ara wa. Ṣùgbọ́n àwọn H. pylori, kí tẹ́ ń ṣe H. pylori nìkan, àwọn oògùn míì tá à ń lò fún ara ríro.
Àwọn oògùn ara ríro.
Bẹ́ẹ̀ ni, a máa ń pè wọ́n ní NSAIDs. Àwọn náà lè fà á. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè fa ọgbẹ́ inú.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀jẹ̀ tó bá lọ́gbẹ́ inú, wọ́n á sọ fún pé tára bá ń ró, oògùn bíi paracetamol nìkan ló lè lò. Tó bá ń lo àwọn ńláńlá míì, àkànpọ̀ wọn yẹn, ó máa fa wàhálà fún, torí àwọn fúnra wọn, wọ́n lè fa ọgbẹ́ inú. Ọtí.
Ọtí mímu.
Bẹ́ẹ̀ ni, ó lè fa
ọgbẹ́ inú.
Sìgá. Bẹ́ẹ̀ ni, ó lè fa ọgbẹ́ inú. Tí stress bá pọ̀ jù.
Tẹ́yìn ṣe làálàá jù.
Bẹ́ẹ̀ ni, ọ̀ kí wàhálà dé, kéèyàn gbárí mọ́lẹ̀, àbí kí ó ní nǹkan tá à ń pè ní burns kára ẹ̀, bóyá ó domi bí wọ́n dà sí lára tí àwọn náà lè fà á.
Ẹ o. Kó tún yọrí sí.
Á jẹ́ stress ló fà á yẹn. Àwọn àìsàn olórúkọ òyìnbó ńláńlá míì tún lè fà á, ṣùgbọ́n eléyìí tó wọ́pọ̀ jù ní ti H. pylori àti àwọn oògùn tá à ń mu.
H. Pylori Tá à ń lò ó. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, gbáǹkọ́gbì ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ṣé mọ̀ pé mo wí lẹ́ǹkan, mo ní n téèyàn ò bá ti mọ̀ ọ́ ṣàgbẹ́ ẹni, àbí n tá à sì máa ń gbọ́ tẹ́lẹ̀, wọ́n ní àwọn aràn kan tó yẹ kó máa jẹun nínú ikùn, tí ò bá ti róúnjẹ jẹ yóò máa jẹ fún. Ṣùgbọ́n dókítà ní kò rí bẹ́ẹ̀ o. Ọ̀dà, kí ni ìbéèrè tiyín? Kí ni àwọn ìbéèrè tí ń ta pàtàṣẹ ní ikùn yín tẹ́ fẹ́ bi dókítà wa? Nọ́mbà tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ lójú ìwòran yìí, àtẹ̀jíṣẹ́ nìkan ni o. Ẹ má pè nọ́mbà wọn. Ẹ̀yin tẹ́ ń pè, ń ò ní gbé, ń ò ní gbé. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ kí ẹ lè béèrè ìbéèrè lọ́wọ́ dókítà. Àtẹ̀jíṣẹ́ nìkan ṣoṣo ń gírò ní kẹ́ ẹ fi sọwọ́. Kí lẹ fẹ́ béèrè nípa ọgbẹ́ ẹnu? Kí ló rú yín lójú? Kí lẹ ti ń gbọ́ tẹ́lẹ̀ rí ní tí ẹ wò pé ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí tẹ́ fẹ́ bi dókítà wa? Ẹ láǹfààní àti fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ sórí nọ́mbà yìí. Ẹ jẹ́ tí wọ́n á ṣe ìkéde kékeré báyìí tí ẹ ní sanwó rẹ̀. Bóyá ẹ fẹ́ máa gbọ́ àwọn ètò tá a ti ṣe lórí ètò Ayétòrò yìí, àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù nípa bí ìwòsàn bó ṣe lè dé bá àgọ́ ara wa, ẹ wo ojú ìkànnì YouTube wa, ẹ kàn tẹ̀ síbẹ̀ pé Kaftan TV Yorùbá, Kaftan TV Yorùbá tẹ́ ń wò lójú ìwòran yín yìí, ẹ tẹ̀ bẹ́ẹ̀ lórí YouTube ni o. Ẹ wàá rí gbogbo àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù lórí ètò Ayétòrò yìí, gbogbo rẹ̀ pátá ni ó kó jáde fún yín. Ibà yellow fever, ẹ gbọ́ àlàyé rẹ̀ látẹnu dókítà wa. Ibà pọ́njú, yellow fever ní ibà pọ́njú, ẹ gbọ́ ń bẹ̀. Ibà aláàsà, ibà malaria àti gbogbo àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù tí ó ṣe ọmọ adarí wọn láǹfààní, ẹ láǹfààní àti lọ wò ń bẹ̀ fúnra yín. Torí bóyá ìgbà tí a ṣètò ẹ láǹfààní àti wò ó, ẹ̀yin lè padà lọ wò lórí YouTube. Ẹ má wàá gbàgbé o. Ẹ wọ́n ní bàbá yín ni ó yẹ ó yin bá ẹ bá a ti ń ṣe ìrànlọ́wọ́ fún yín, ẹ̀yin náà ṣe ìrànlọ́wọ́ fún wa. Bàbá ti lórí YouTube, ẹ subscribe lórí YouTube Kaftan Television, ẹ subscribe, ẹ like gbogbo àwọn fídíò tí ń bẹ́ẹ̀ mẹ́rin, ẹ tún wá ṣe fídíò pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àtàwọn ìbátan yín, ọ̀rẹ́ ojúlùmọ̀, kódà àwọn ọ̀tá yín gan, ẹ ṣe fídíò pẹ̀lú wọn kàn lè jàǹfààní yín. Bẹ́ẹ̀ ńgbà míì gan bọ́tà bí ẹni tí ń lékun, ẹni tí ó ń léjò sí ọ, tó bá lékun sí i, ó lè jẹ́gbà náà lójú ní iye rẹ̀ ó sì pé àṣìlágbájá fẹ́ràn mi ń mọ̀ ẹ, yóò sì pa tinú rẹ̀ dà. Ẹ ṣe gbogbo fídíò tẹ́ bá ti ní bẹ̀rù pẹ̀lú àwọn èèyàn yín, gbogbo tó bá ní ṣe pẹ̀lú ìlera pípé lẹ́ẹ̀bàá tá a ti pẹ̀kẹ́lù lórí ètò yìí. Àjọṣepọ̀ tí mẹ́lá ni wò ní bàjẹ́ o. Dókítà wa, ẹ kò látẹ̀ nǹkan.
Ẹ ṣe.
Mo fẹ́ ká múṣẹ́ ṣe lórí àwọn àpẹẹrẹ àti àwọn àmì téèyàn lè rí inú àgọ́ ara rẹ̀ pé òun ti lọ gbẹ ẹnu, kó tó di pé á padà lórí H. Pylori wọn, torí mo fẹ́ ká wo kòkòrò gangan. Ó dà béèyàn bá lọ gbẹ ẹnu, bó o lèyàn ó ti mọ̀ pé òun lọ gbẹ ẹnu, àbí kí ni àwọn àpẹẹrẹ tí ó máa fara hàn, àbí téèyàn bá fẹ́ ní, àbí téèyàn bá tiẹ̀ tí ì ní tẹ́lẹ̀, kí làwọn tó lè ṣe tó lè fi ní?
Téèyàn bá lọ ní ọgbẹ́ inú, èèyàn lè máa gùfẹ̀, ó lè jẹun kó rí i pé bẹ́ẹ̀ ni pé oúnjẹ yẹn ò lọ sísàlẹ̀, tá a pè ní indigestion. Òkè inú lè máa dùn ún, tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà èèyàn yẹn gan á ní àyà ló ń dùn òun. Tó bá tiẹ̀ wá ń le sí, ikùn yẹn lè máa dùn ún, á dùn ún dé ẹ̀yìn. Inú dídùn yẹn náà nígbà míì ó lè jí èèyàn sílẹ̀ ní òru.
Tí èèyàn bá ṣètọ́jú ẹ̀, ó lè mú èèyàn máa bí ẹ̀jẹ̀. Ó lè jẹ́ kí èèyàn máa ṣe ìgbọ̀nsẹ̀ ẹ̀jẹ̀.
Ọgbẹ́ inú kan náà yìí.
Tó bá pẹ́, tégbò bá á dá ìwò tó jìn, ó lè lọ jálu ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀. A máa ń pè ní perforation. Wàhálà dé nìyẹn. So àwọn ọ̀nà tó lè fi wá nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń ní àjọṣepọ̀ pẹ̀lú oúnjẹ. Bóyá ò jẹun ni o, àbí o ṣẹ̀ṣẹ̀ jẹun. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn máa ń mọ̀ pé tó bá ti ń ṣe wọ́n o, pé tí wọ́n bá ti ṣe nǹkan báyìí, ó máa fi wọ́n lẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, láì jẹ́ dókítà, wọn ní tó bá ti mu mílíkì pé inú yẹn lọlẹ̀. Ẹni tó bá sọ yẹn, dókítà ti mọ̀ wípé ulcer ulcer lélẹ̀.
Ọgbẹ́ inú ni. Àwọn àpẹẹrẹ tẹ́nìyẹn mo fi mọ̀ pé òun ti lọ́gbẹ́ inú nù.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, béèyàn bá lọ́gbẹ́ inú, ṣé ó lè pààyàn?
Mo ti sọ tán lẹ́ẹ̀kan. Tí ó bá ti da eléyìí tí èèyàn ti ń ṣègbọ̀nsẹ̀ ẹ̀jẹ̀, onítọ̀hún ti ń da free nìyẹn.
Ó ti ń Ó ti ń kẹ́sẹ̀ sí kòtò.
Ẹ̀jẹ̀ ara lè tán. Ó ti ń da free nìyẹn. Tó bá ti ń da level yẹn, ó ti ń da nǹkan tó wá ṣe iṣẹ́ abẹ sí ni. Wọ́n lè ṣe iṣẹ́ abẹ sí Ọgbẹ́ inú.
ọgbẹ́ inú. Ó dáa, irú wọ́n ní bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ nǹkan wípé àwọn oògùn kan lágbára, bẹ́ẹ̀ tẹ̀yàn bá ń lò ó tó lè yọrí sí ọgbẹ́ inú.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ lè ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ àwọn oògùn bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ọkàn tí ń gbọ́ ìwọ̀n òtẹ̀ tún lè jàǹfààní rẹ̀?
Tí ara bá ń ròyàn, àwọn gan tó tí ó ń sábà ṣe wàhálà fún ni pé bí àwọn àgbàlagbà tó ti dàgbà, ẹ mọ̀ pé tá bá ti ń dàgbà sí i, wọ́n á máa ní wọ́n ní rheumatism, rheumatism.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á máa lo oògùn ara ríro. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ilé gan tí wọ́n máa ń ṣe àkànpọ̀, tó wọ́n á lọ chemist, wọ́n á kàn Àṣàpọ̀.
Bẹ́ẹ̀ ni, àṣàpọ̀.
Iṣẹ́ kan náà gbogbo wọn ń ṣe. Gbogbo wọn la dẹ̀ ń pè ní NSAIDs. Àwọn ibuprofen, family ni. Àwọn diclofenac, family ni. Ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n á tún kó gbogbo ẹ̀ pọ̀, wọ́n á mú bútà, Indocid. Iṣẹ́ kan náà gbogbo ẹ̀ ń ṣe.
Ọwọ́ òkun nígbà tí ẹ bá fẹ́ mì rẹ̀ sí.
Alábùkún wa, nǹkan bí aspirin ló wà nù ẹ̀. A sọ wípé èèyàn ò lè lò ó, ṣùgbọ́n èèyàn ò gbọ́dọ̀ lò ó púpọ̀. Ìkíní. Ìkejì, tó o bá ní ọgbẹ́ inú, o gbọ́dọ̀ sá fún.
Gbogbo àwọn oògùn tó lágbára yìí.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí bí ọ̀sẹ̀ bíi 3, 4 tẹ́sẹ̀ dùn mí gan yẹn, mo mọ̀ pé ìgbà mo wà nílé ìwé, mo máa ń ní ọ̀sà, ṣùgbọ́n àmì ò ní àmì ẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, gbogbo àwọn oògùn tí mo kà tá à ń pè ní NSAIDs, mi ò ń lò ó mọ́. So ṣùgbọ́n nígbà tí ìrora yẹn pọ̀ fún mi nígbà yẹn, ní ọjọ́ kan, mo ní láti, mi ò fẹ́ dárúkọ ìkan nínú wọn, mi ò lè tàn yín, bí mo ṣe mú bẹ́ẹ̀ ni pé bí mo ṣe bó ṣe ń lọ ni mo dẹ̀ rí pé bẹ́ẹ̀ ń ta mí lọ.
Ẹ wò.
Ní kíákíá ni mo pe nurse pé kó jọ kó fún mi ní oògùn ulcer. Ní kíákíá ni mo mú àti tó ràn mí lọ́wọ́. Bó ṣe lè burú tó nìyẹn.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, dókítà wa, bí èèyàn bá ní ọgbẹ́ inú lágọ̀ọ́ ara rẹ̀, ṣé ó gbà tọ́jú?
Bẹ́ẹ̀ni. Ó gbà tọ́jú. Bí ẹni pé mo ní egbò sẹ́sẹ̀ yìí, ọgbẹ́, tí n bá ṣètọ́jú ẹ̀, kí ló máa ṣe? Á Ọgbẹ́ inú máa ń jiná.
Yóò jiná.
Ó máa ń yà mí lẹ́nu táwọn èèyàn wá sí hospital ní gbogbo ìgbà kan ní wọ́n fẹ́ lo oògùn ulcer, wọ́n fẹ́ lo oògùn ulcer. Ah, ṣé ọgbẹ́ tí yìí ò ń jiná
Ṣé kò lọ ní?
Ó gbọ́dọ̀ jiná. In fact, tí ò bá jiná, àmì pé wàhálà ni, kó má jẹ́ kó ti ń da cancer. Ó máa jiná. Ṣùgbọ́n tó bá dọ̀la, tí ènìyàn bá ṣe nǹkan tó máa fi padà, Á padà, á tún gbó pé mo ní egbò lẹ́sẹ̀ èrí kó jiná, tí n bá tún fi gbá, ṣé kò ní bó?
Ń wo. Bẹ́ẹ̀ ni. Ó dá, jẹ́ kí n béèrè báyìí. Àwọn kan máa ń sọ pé àìjẹun ó máa ń yọrí sí ọgbẹ́ ẹnu, pé béèyàn bá tètè máa jẹun láàárọ̀, wọ́n ní ó máa ń yọrí sí ọgbẹ́ ẹnu. Àwọn kan sọ pé béèyàn bá ti tún jẹun àjẹjù, tíkùn títún kún bẹ́ńtẹ́, pé a máa yọrí sí ọgbẹ́ ẹnu. Àwọn yẹn sọ pé bí ààwẹ̀ gbígbà tó bá ti pọ̀ jù, a máa yọrí sí ọgbẹ́ ẹnu. Ẹ là wá lóye lórí gbogbo àwọn nǹkan tó kalẹ̀ yìí.
Tí oúnjẹ ò bá sí nínú stomach
Ẹ wò.
tó ń produce acid, oúnjẹ fúnra ẹ̀ á neutralize ẹ̀, á neutralize acid.
Ẹ wò.
Àbí?
Ẹ wò, ẹ wò, ẹ wò.
Òótọ́ tó wà níbẹ̀ ni pé tí acid bá wà, téèyàn bá domi sí, agbára ẹ̀ á lọlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So tí oúnjẹ bá wà ní kù stomach tó ń produce ẹ̀, ó máa neutralize acid yẹn naturally.
Ẹ wò.
So tí oúnjẹ ò bá sí ń bẹ̀, kò sí Àṣìṣe tí nǹkan tó tún yẹ kó dáàbò bò yàn tó bá tún kúrò ń bẹ̀, ṣe mọ̀ pé ó di méjì?
Ń wo acid ó máa ṣiṣẹ́ lọ ni.
Torí ẹ̀ ní a mọ̀ wípé téèyàn ò bá jẹun déédéé, ó lè ran
ọgbẹ́ inú lọ́wọ́.
Pọ̀ téèyàn bá ń jẹun dáadáa, ìyẹn ò ní ràn án lọ́wọ́.
Ń wò.
Ṣùgbọ́n tó bá ń jẹun dáadáa, kí téèyàn bá ní H. pylori, ṣe mọ̀ pé kò sí nǹkan tá a ṣe ó ti máa lọ́gbẹ́ inú.
Ó dáa, ẹ jẹ́ ká wá sọjú abẹ́ kò báyìí. H. pylori, kòkòrò tẹ́ pèlè H. pylori, ṣé bẹ́ẹ̀ yẹn bá lo oògùn, ṣó lè kú?
Bẹ́ẹ̀ni. Ah, olóògùn. Ibi tí ìmọ̀ dé báyìí ni pé láyé àtijọ́, nígbà tí ìmọ̀ ò sí nípa H.
Ẹ o.
pylori, àá kàn fún wọn lóògùn ọ́sà, á ṣe bẹ́ẹ̀ kó lọ, á tún tètè padà. Ṣùgbọ́n ibi tí ìmọ̀ dé lé ní, téèyàn bá ń fún èèyàn lóògùn ọ́sà, wọ́n máa ń fi àwọn antibiotics mọ́ tó máa ṣiṣẹ́ fún H.
H. pylori.
Tó máa pa.
Tí ó pa fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé tí H. pylori bá ti kú lágọ̀ọ́ ara,
Egbò tọ́gbẹ́ bá jiná, á jiná nìyẹn.
Kábíyèsí Olódùmarè. Ah, abájọ àwọn àgbà wọ́n ní kò sí ṣòro tí ò ní ojútùú. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí o, gbogbo ẹ̀yàn alára wa tí ń láǹfààní àti máa wòran ètò yìí. Wọ́n ní H. pylori tó jẹ́ ògbóǹtagìrì tí kòkòrò tí ń yọni lẹ́nu, tí ń yọrí sọgbẹ́ ẹnu, pé a máa kúkú lágọ̀ọ́ ara, pé oògùn rẹ̀ ti wà. Ó dáa, àwọn tí wàá ní ọgbẹ́ inú àbí tán fúnra pé wọ́n lọ́gbẹ́ inú, ìgbésẹ̀ wo ni wọ́n ó gbé bí wọ́n ṣe ń gbé tò yìí lọ́wọ́ báyìí?
Ẹni tó bá ní ọgbẹ́ inú, àyẹ̀wò wà tí wọ́n lè test H. pylori yẹn nínú ẹ̀jẹ̀ àbí nínú ìgbọ̀nsẹ̀.
Bóyá ó wà ń bẹ́ẹ̀.
Nǹkan kan tún wà, ìyẹn gan ni tán fi ń ṣe tá à ń pè ní diagnosis.
O.
Wọ́n á wò ó, ó ní endoscopy ẹ wọ́n á gbé ẹ, wọ́n á wò ó, wọ́n á rí ọgbẹ́ inú ọ̀hún pé ah, òótọ́ ọgbẹ́ wà nínú nǹkan tó ń fa inú dídùn nìyẹn.
Pẹ̀lú àwọn àwọn awo òyìnbó.
Nǹkan tá à ń pè ní endoscopy nìyẹn. Tán bá lè ṣe gbogbo eléyìí, wọ́n á ṣe ìtọ́jú.
Olúwa rẹ̀ ó sì wà lálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣe, ojú òní tì yín. Ó dáa. Gbogbo ẹ̀yin èèyàn tí ń láǹfààní àti máa gbọ́ ètò Ayétòrò yìí, ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá fẹ́ wo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn lórí ètò Ayétòrò, àwọn kókó tá a ti pẹ̀kẹ́ lù tí ẹ lè jàǹfààní rẹ̀ tó pọ̀, ẹ kọjá lọ sórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, Kaftan TV Yorùbá. Ẹ̀yin tẹ̀ ń wò lọ́wọ́ yìí, ẹ̀yin ẹ tẹ̀ sórí fóònù yín, Sójú òpó YouTube, ẹ rí gbogbo Ayétòrò tá a ti ṣe ń bẹ̀, àwọn àrùn tá a ti sọ ń pa rẹ̀, gbogbo rẹ̀ pátá lẹ́bàá pàdé, àti tọ́ ṣúgà o, àti ẹ̀fọ́rí túlù o, gbogbo rẹ̀, àwọn téèyàn lè ṣe sí òfin ní lẹ́fọ̀rí túlù, àbí bó bá lẹ́fọ̀rí túlù tó bá ní àwọn àrùn wọ̀nyí, ìgbésẹ̀ tó lè gbé ẹni tí yóò fi san, gbogbo rẹ̀ lẹ́wò ń bẹ̀. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá ti ń wo, bá ti ń jẹ́ àǹfààní òun náà, èyí náà ẹ máa subscribe sórí YouTube òun, kẹ́ sì máa share, kẹ́ máa comment, kẹ́ máa like ẹ́. Àjọṣepọ̀ tí mo lẹ́rìn ò ní bàjẹ́. Ó dáa, dókítà wa, ẹ jẹ́ kí n wo àwọn àtẹ̀jíṣẹ́ tí ń bẹ ní iwájú mi tí àwọn èèyàn tán ti fi ṣọwọ́ lórí ètò yìí. Ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ láti ìlú Ìbàdàn, Tìjàní Adéwálé ló kọ rẹ̀. Nígbà tá à ń sọ̀rọ̀ lórí ìtọ̀ ṣúgà ǹjọ́ ní, ó ní irú oúnjẹ wo ló dára fún ẹni tó bá ní ìtọ̀ ṣúgà láti máa jẹ? Ó tún wá béèrè pé ó ní ẹ̀ẹ̀mélòó ló dára kí ènìyàn máa tọ̀ lójúmọ́?
Kò sí oúnjẹ tí èèyàn tó ní ìtọ̀ ṣúgà ò lè jẹ, ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹun púpọ̀ ni. Ṣé bí mo ṣe ṣe Ìkúkú oúnjẹ kò yẹ kó jù yẹn.
ìkúkú.
Ó tiẹ̀ lè jẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n
lẹ́ẹ̀kan kó má ju ìkúùkù rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìkíní nìyẹn. Èso àtẹ̀fọ́ ó gbọ́dọ̀ wọ́pọ̀ ní oúnjẹ.
Èso àti ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá rántí lọ́jọ́ tí mò ń sọ, láyé àtijọ́ wọ́n á níbi ẹni pé bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ wà nìkan nìkan máa jẹ. Tó ẹ̀ mo fi sọ pé kò ẹ̀wà gan tá a jẹ, ó ti ń padà sí glucose.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
So gbogbo oúnjẹ tá à ń jẹ, ṣùgbọ́n nǹkan tá a sá fún ni pé bí oúnjẹ tá a jẹ bá ṣe da glucose sí, àfẹ́jẹ́ kó kàn lọ sókè lẹ́ẹ̀kan.
Fíì.
Torí ẹ̀ ni wọ́n á ní kó má mu ẹlẹ́rìí dòdò, torí tó bá mú ẹ̀ẹ̀kan lá lọ sókè. Àwa kóra máa lọ, tó jẹ́ pé oògùn tó ń lò á lè borí ẹ̀.
Ẹ ṣeun. Ó ní ẹ̀mélòó ló dáa kéèyàn máa tọ̀ lójúmọ́?
Mọ́jú kò yẹ kéèyàn tọ́jú ẹ̀ẹ̀kan sí méjì náà.
Lóru ọjọ́ kan.
Bẹ́ẹ̀ ni, tó bá ti ń jù yẹn, oorun ló ń dàrú yẹn.
Bẹ́ẹ̀ ni, oorun kò ní èèyàn ní rọrùn sùn dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, Tìjàní Adéwálé láti Ìbàdàn, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan fi àtẹ̀jẹ́ sọwọ́, ó ní orúkọ tèmi ní Mustapha Isa. Ó ní ẹ kú òtò olóòtú. Ó ní mo kí dókítà wa, à ń gbádùn yín o, àjíǹde ara yóò máa jẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ó kí wa ni Mustapha Isa láti Àbújá. Àrí àtẹ̀jíṣẹ́ yín, àwa náà dúpẹ́ lọ́wọ́, àwa náà ń gbádùn yín o, ẹ̀sìn ojú òní tì yín. Ẹlòmíì tún fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, ní ẹ̀ka lẹ́sà. Ó ní akí olóòtú, a sì kí dókítà wa. Ó ní ẹ dákun, kí ló lè fa kí àtẹlẹsẹ̀ kí ó máa tààyàn, àti wípé kì í ṣe gbogbo ẹsẹ̀ kí iṣan èdè ìlú wọn náà fi kọ́ kí n ṣe pé ọmọ àsẹ́yìn ni wọ́n. Wọ́n ní kí n ṣe ẹsẹ̀ kó máa ròyàn, kó máa roni nínú egungun ẹsẹ̀. Àlàájá Àkànbí láti ìlú Ìlọrin ló béèrè ìbéèrè wọn lẹ́yìn ìgbà tí wọ́n kí wa tán. Wọ́n ní kí ló fà kí àtẹlẹsẹ̀ máa ta ni àti bí kí iṣan ẹsẹ̀ kó máa dùn nìyàn.
Ní tí àtẹlẹsẹ̀ bá ń tàyàn, tá a máa ń pè ní paresthesia, ẹ̀rù ìtọ̀ ṣúgà la kọ́kọ́ bà wá.
Tátẹlẹsẹ̀ bá ti ń tàyàn.
Bẹ́ẹ̀ ni, kò ní tàn kọ́kọ́ lọ ṣe blood sugar ẹ̀. Ṣùgbọ́n tó bá wá ní tí bí ẹni pé iṣan ẹsẹ̀, ó lè ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń pè ní lumbar spondylosis. Ó mì pé láti ẹ̀yìn ló ti wá. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá ẹ̀yìn ẹ̀ bá ń dùn yàn, ó lè fà á kí iṣan ẹsẹ̀. A máa ń pè ní lumbar spondylosis with radiculopathy. Ó lè fà á. Irú tó bá ṣe yẹn, àwọn dókítà eléegun tá à ń pè ní orthopedic surgeon ní kí wọ́n rí.
ẹ o Kí wọ́n ó rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, Alhaji Mustapha, wọ́n ti dáhùn ìbéèrè yín láti ìlú Ìlọrin o. Ẹnìkan sọ pé orúkọ òun Káyọ̀dé láti ìlú Ìlọrin, ó ní ṣe ìtọ̀ ṣúgà lè lọ?
Pé kó lọ lára
nínú àgọ́ ara, ó ní ṣó lè lọ?
Níbi tí ìmọ̀ wa dé ní ọjọ́ òní, Ìtọ̀ ṣúgà ò lè lọ lára, a máa ń ṣe ìtọ́jú ẹ̀ ni.
Ìyẹn máa ń ṣètọ́jú rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Téèyàn bá lo oògùn àbí tí ò bá gba abẹ́rẹ́, á padà sókè.
Yóò padà sókè. Káyọ̀dé láti ìlú Ìlọrin, wọ́n ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan sọ wípé bó tilẹ̀ jẹ́ pé kò fi orúkọ rẹ̀ síbẹ̀, kò sì fi ìlú rẹ̀ síbẹ̀, ṣùgbọ́n kí n kàn kà bẹ́ẹ̀. Ó ní ẹjọ́ sà, ó ní abẹ́rẹ́ family planning ń pani lára àbí kò ní? Ṣé abẹ́rẹ́ ìfètòsọ́mọ bíbí oníṣẹ́ máa ń pani lára àbí kì í pani lára?
Kò sí nǹkan téèyàn máa lò tí ó lè ní side effect tiẹ̀. Ṣùgbọ́n àti mọ fètò sí ọmọ bíbí téèyàn á ṣe, ó ṣe pàtàkì kéèyàn rí àwọn elétò ìlera. Wọ́n á báyàn sọ̀rọ̀, wọ́n á sọ advantage ẹyọ kọ̀ọ̀kan àti disadvantage ẹ̀. So onítàn láwa mọ eléyìí tó máa pín òun níbẹ̀. So mi ò ní ní ó ń pani lára àbí Bẹ́ẹ̀ ni.
Àbí kì í pani lára. Ẹ ṣe ojú òní tí
Kọ́ máa ní èmi mo ní kọ́ máa lo family planning mọ́.
Ẹlòmíì fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ láti ìlú Ọ̀yọ́. Ó ní Mrs Ibrahim lórúkọ òun, Gẹ̀ẹ́sì ló fi kọ ìbéèrè òun, bó tilẹ̀ jẹ́ pé ètò Yorùbá pọ́nbélé ni à ń ṣe lọ́wọ́ yìí. Ó ní, "My question is, I'm over 70 years now. My parents had sugar problem. Can I affected at this age, sir? Right now I'm not affected." Ó ní òun ti lé ní ọmọ 70 ọdún.
Pé òbí èèyàn ní ìtọ̀ ṣúgà kò túmọ̀ sí pé ó ṣe dandan pé èèyàn yẹn pa máa pàpà ní. Nǹkan tá à ń sọ ni pé bọ̀ pé èèyàn máa ní, èèyàn ní higher risk àti ní ju èèyàn tó bí ẹ ò ní.
Ẹ wò.
Kò ṣe dandan pé torí òbí èèyàn ní, ó ṣe dandan pé èèyàn, irú ẹni tó ti da 70, ó lè má ní, ó dẹ̀ ti lè ní.
Ó lè má ní.
Ó dẹ̀ ti Bẹ́ẹ̀ ni.
Ó sì lè ní. Mrs Ibrahim, dókítà ti dáhùn ìbéèrè yín o láti ìlú Ọ̀yọ́. Ẹ ṣe ojú òní tìyín. Ẹlòmíì, Gẹ̀ẹ́sì náà ló tún fi kọ́. Èdè Yorùbá ní kẹ́ ẹ máa fi kọ àtẹ̀jíṣẹ́ yín. Ló lè jẹ́ pé kèsì gbogbo wa la ìgbéde Yorùbá mọ́ báyìí. Kèsì gbogbo ọmọ
Bóyá wọn ò lè kọ́.
Kèsì gbogbo ọmọ Yorùbá lórí ọ̀dà. Ẹlòmíì fi àtẹ̀jíṣẹ́ sọ, wọ́n ní, "Good evening, sir. I'm Adedeji Ọmọwùnmí from Ejigbo in Osun State." Ó ní, "Well done, sir, to our able doctor and Mr. Olúwafẹ́mi." Èmi ní kí n wo ó kí dókítà tó tún wá kí mi, èmi náà kí yín o. Ó ní, "My question is, what drug can a blood diabetic patient use?" Kí ni irú oògùn wo ni ẹni tó bá ní diabetes àbí ẹni tó bá ní blood sugar, ẹni tó lè lò?
Irú no, ṣé kìí ṣe pé ó fẹ́ béèrè bóyá blood tonic tó lè lò?
Ah, ó ní, "Can a blood diabetic patient use?"
Òyìnbó yẹn ò ṣe. Tó bá jẹ́ pé blood tonic tó lè lò, àwọn oògùn wà.
N o.
No, ìkíní ni pé kí ni ìtumọ̀ blood tonic? Ẹni tí ò ní ẹ̀jẹ̀. Pé èèyàn ní ìtọ̀ ṣúgà kò túmọ̀ pé kò ní ẹ̀jẹ̀. Èmi gẹ́gẹ́ bí dókítà, mi ò fi bẹ́ẹ̀ ń kọ blood tonic fún èèyàn.
Ẹ o.
Èèyàn tí ẹ̀jẹ̀ ò bá tó ló nílò blood tonic. Pé èèyàn ní ìtọ̀ ṣúgà kò ṣe dandan kó lo oògùn kankan fún ẹ̀jẹ̀ tó lẹ́jẹ̀. Ṣùgbọ́n ara àwọn oògùn tó jẹ́ pé wọ́n ṣe fún àwọn tó ní ìtọ̀ ṣúgà.
Ẹ ṣe. Ẹ dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹ bàbá wa láti Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹlòmíì tún fi àtẹ̀jẹ́ sọwọ́, ó ní, "Ẹ kú ètò, olóòtú." Ó ní, "Please sir, can too much consumption of sugar cause diabetes? My name is Adebayo Abraham Ayodele from Kaba in Kogi State." Kò ṣe jíjẹ ṣúgà jù ṣó lè yọrí sí ìtọ̀ ṣúgà ni?
Màá béèrè, màá dáhùn ìbéèrè yẹn ní pé bí èèyàn
Pé téèyàn bá
ẹ̀fọ́ wo ni wọ́n ní mo mọ nǹkan tí mo mọ nǹkan, ẹ̀fọ́ wo ló korò jù?
Ọ ní bẹ́ẹ̀ Ewúro ni.
Bó jẹ́ ewúro nìkan lèèyàn ń jẹ, kò túmọ̀ sí pé kò lè ní ìtọ̀ ṣúgà.
Ẹ o.
Ọ̀rọ̀ yẹn náà ló dá ifá pé Bó o jẹ ṣúgà kò túmọ̀ sí pé wàá ní ìtọ̀ ṣúgà, kò túmọ̀ sí pé o ò ní ní ìtọ̀ ṣúgà.
Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Abraham Ayọ̀délé láti ìpínlẹ̀ Kogi nílùú Kàbà ní dókítà ti dáhùn ìbéèrè yín o. Wọ́n ní kò pọn dandan kéèyàn onítọ̀ ṣúgà bí bá ń jẹ ṣúgà. Ẹ̀sùn ojú òní tì yín o. Dókítà wa, ẹkú látẹ̀ nǹkan o.
Ẹ ṣeun.
Ẹ̀dá lórí àkókò tá à ń pẹ̀ kẹ́lù lónìí lórí ọgbẹ́ ẹnu yìí, gbogbo ọkàn tí wòran ètò yìí lọ́wọ́, kí ni àmọ̀ràn yín sí gbogbo ọkàn yìí kó tó di pé a máa ṣe ọmọ mu níbi tá a dé yìí?
Àmọ̀ràn mi ni pé fún àwọn tó ní ọgbẹ́ inú, kán ṣètọ́jú ara wọn. Pé téèyàn bá ṣètọ́jú ọgbẹ́ inú dáadáa, ó lè da nǹkan tí èèyàn á lọ ṣiṣẹ́ abẹ sí.
Ẹ o.
Lára operation yẹn ni pé wọ́n á gé lára stomach.
Ń o lára gbẹ̀dù.
Agbẹ̀ǹdò tó jẹ́ pé ó dẹ̀ ní àwọn wàhálà tí ó máa fà fún onítọ̀hún. Ẹni tó bá ní, kó ṣe ìtọ́jú ara ẹ̀ dáadáa.
Kó ṣe ìtọ́jú
Fún èèyàn tí ò ní, á dárúkọ àwọn nǹkan tó lè fà á. Àwọn oògùn ara ríro tá a kàn ń tà ní àṣàpọ̀ àkànpọ̀ tá a kàn máa máa lò bó ṣe wù wá, a gbọ́dọ̀ ṣọ́ra fún. Ọtí mímu, àwọn ọtí tó le, sìgá mímu, a mọ̀ wípé ó lè ràn án lọ́wọ́, ẹ jẹ́ ká sá fún. Ọ̀rọ̀ àìjẹun déédéé
Ń o.
fún èèyàn tó fẹ́ràn tó ní ulcer, ó pé wọn kàn máa jẹun déédéé.
Ó dáa kán jẹun déédéé.
Ó ṣe pàtàkì. Nǹkan tó dẹ̀ wá ń sọ ni pé ààwẹ̀, kí n sọ bí eléyìí pé ọgbẹ́ inú kò fẹ́ràn ààwẹ̀, torí nínú ààwẹ̀ à ń jẹun déédéé. Ìwọ̀n bí mo ṣe máa ń sọ gbogbo ìgbà tí n bá ń sọ, èmi ò ń ba ìgbàgbọ́ ènìyàn jẹ́, ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ pé ọmọ ọ̀dọ̀ náà àfi ọgbọ́n ṣe.
Ó fi ọgbọ́n ṣe é.
Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin alára wa, ògidì ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yìí. Ó dáa, ẹ má bínú. Àwọn àtẹ̀jíṣẹ́ tí ń wọlé báyìí, bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, a máa ka àtẹ̀jíṣẹ́ ọ̀hún sí yín létí. Dókítà ó mọ̀ gbogbo ohun tẹ́ béèrè yìí, dókítà yóò máa dá yín lóhùn. Ẹ má gbàgbé wípé orúkọ yín gbọ́dọ̀ wà ní àtẹ̀jíṣẹ́ yìí o, àti ìlú tí ẹ ti fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún sọwọ́. Àjọṣepọ̀ tí mi láàrin òní bàjẹ́. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ẹni à ń sọ fọmọlúwàbí, bó bá dénú rẹ̀ yóò dòdìdì. Abẹ́ ẹ̀gbọ́, wọ́n ní wòrò wẹrẹ òkà gbọ̀n ń bá a tójọ́ ńlá, atẹ́gùn ni ó gbé lọ, ṣùgbọ́n èyí tó ṣe ń láǹfààní àdó nísàlẹ̀ ẹkùn ẹni. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Dókítà wa, ẹkùn látẹ̀ nǹkan o, a máa rí yín bá o, ẹ pẹ́ fún wa o, ẹ ṣe, ojú òní tì yín o. Ẹ dá gbogbo ẹ̀yàn lára wa lẹ́jẹ̀ ń kọjá lọ sókè lọ́nà náà. Ńgbà bá padà dé, á kàn lọ abala tó kàn lórí ètò yìí. Ẹ má yìí kó ń bẹ́ o.